5 South exit toward St. Louis, I-90. In 1,000 feet, merge onto US 41 North. In 1,000 feet, turn right onto South Lake Park Avenue. At the light, turn right onto South Lake Park Avenue, then turn left onto East Pershing Road. Take the next left onto East Pershing Road, then turn left onto East 39th Street. Turn left onto East 39th Street, East Oakwood Boulevard.
No, wá bá mi swipe ni, wá bá mi swipe.
Wàá dẹ̀ ti pè mí, wàá sọ fún mi.
Mi ò tètè mọ̀ pé kí ni. O lè park sẹ́yìn náà padà.
Kí ló ní tọ́jọ́? Ìwọ ọ̀dẹ̀ bọ́lẹ̀ kò ṣe.
No, ìwọ ló èmi kọ́ ló yẹ kí n máa swipe ẹ̀ gbogbo ìgbà, ó yẹ kí n gbé customer ni.
Ẹ ṣọ́ọ̀rì ẹni.
It's 67 East Pershing.
Wọ́n tí ì bá sí pẹ̀lú ẹ̀, ó máa ń bọ́lẹ̀ ṣe náà.
Ẹ tí ò bá sí ẹ̀rọ kan máa ṣe ń gbẹ̀ bọ̀ tí tax fani bá wà. Ànọ́mbà tí wọ́n ń sọ wípé ẹ máa ṣe customer tó pọ̀, but GPS yẹn ò mú kíní yẹn. Àwọn sọ pé "Ah, báwo la ṣe fẹ́ mọ ibi tí mo ti gbé ọ̀jà yẹn lẹ̀ ṣe yẹn náà."
Credit àbí?
Ẹ.
Order. Next.
Then wọ́n máa ń sọ wípé address ibi tí mo ti jáyàn lẹ̀ kò tí yẹ in case tí GPS ò bá mú kíní yẹn. Ìyẹn máa dúró 10 minutes, kò tí yẹ, because o lè start journey yẹn immediately, o máa decline card yẹn. Ọgẹ́ nǹkan tí mo sọ.
Ok, ṣe tó fẹ́ bẹ̀rẹ̀ mí báyìí?
A máa dúró 10 minutes, a bẹ̀rẹ̀, a máa lọ lọ́ọ̀ nìyẹn. Ẹ lè lọ jókòó sínú mọ́tò.
Ṣé ẹsẹ̀kẹsẹ̀ ló gbọ́dọ̀ rérò gbé ni? Èèyàn máa fọgbọ́n ṣe kínní ni.
Ẹ tí n bá gbé èrò kan náà tó yẹ pé ọ̀sẹ̀ mo máa ń gbé èrò kan tó yẹ pé a ní ká dúró, tó yẹ pé o fẹ́ gbèrò yẹn lọ sí gbogbo tó fẹ́ lọ, ó máa dúró 10 10 minutes. Ọ̀gá nǹkan tó ń sọ, ìwọ náà ni mo gbé.
Nǹkan tá a fẹ́ ṣe pọ̀ ò fẹ́ mi.
A láti dúró 10 minutes yẹn. Tá a bá ní ká lọ, owó epo mọ́tò yìí, èmi gan ìyẹn kí mo ráyè bẹ́yẹn lọ títí.
Fóònù mi wà ní mọ́tò. Èwo lélẹ̀?
Ramadan lecture.
Wọ́n lọ cover ẹ̀.
Ti Tampan.
Wọ́n lọ cover ẹ̀.
Ẹ̀ ẹ́ dà pé wọ́n lọ ẹ̀ no Agnes kọ́ lọ síbẹ̀, mo ní kó lọ. 20.4. 115. 59. 67.
Exit 288, then use the right lane to keep right. Use the right lane to keep right, then slight right. Take the next right toward South Kedzie Avenue, then turn right onto South Kedzie Avenue. At the light, turn right onto South Kedzie Avenue. Continue on South Kedzie Avenue for half a mile. In 1,000 feet, turn left onto West 31st Street. At the light, turn left onto West 31st Street. Continue on West 31st Street for half a mile. In 1,000 feet, turn right onto South Lawndale Avenue. At the light, turn right onto South Lawndale Avenue. In a quarter mile, your destination will be on the left.
Your destination is on the left.
Ìwọ yà báyìí náà.
Gbà.
Kí ni màá ṣe ń sìn?
Wọ́n máa sọ fún ẹ sìn pé
Select payment method.
Ó yẹ kí n ti pause ilé gan látẹ̀kan. Máa edit kíní gan nìyẹn.